Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Come and join me sing hallelujah. Jehovah Jireh has done me well. Come and join me sing hallelujah. Jehovah Jireh has done me well. Come and join me.
Come and join me sing hallelujah. Jehovah Jireh has done me well. Come and join me sing hallelujah. Jehovah Jireh has done me well.
Ẹ máa kí gbogbo Jericho Businessmen Club tí wọ́n ní. Ọlọ́lá ló ní tèmi o. Èmi yẹn máa tẹ̀lé kan lójú. 28th anniversary là ń ṣe kọ́mọ ìjọ iná.
Come and join me sing hallelujah. Jehovah Jireh has done me well. Come and join me sing hallelujah. Jehovah Jireh has done me well.
Ẹ bá mi kí president ẹgbẹ́ wa. Mọ́gàjì yé mo bá ròde o. Olówó jẹjẹjẹ tiwa ní. Mọ́gàjì Káyọ̀dé Táíwò yìí oyè.
Come and join me sing hallelujah. Jehovah Jireh has done me well. Come and join me sing hallelujah. Jehovah Jireh has done me well.
Ọlọ́lá yé mo bá ròde. Lókè lókè ṣe ń gbọ́ mi o. Ẹ bá mi kí vice president tiwa. JBC ẹgbẹ́ wa ní oyè lókè.
Come and join me sing hallelujah.
Mo ṣe.
Jehovah Jireh has done me well. Come and join me sing hallelujah. Jehovah Jireh has done me well.
Ọlọ́lá ló ní tèmi. Ẹ bá mi kí pásọ mi o. Pásọ Dayọ̀ mo bá relé. Ọlọ́lá ló ní tèmi pàtàkì lọ́gbà lójú.
Come and join me sing hallelujah.
Olùgbèmí yé mo bá relé.
Jehovah Jireh has done me well.
Ẹ bá mi kí pásọ Báyọ̀ mi o.
Come and join me sing hallelujah.
Mo ṣe.
Jehovah Jireh has done me well.
Jìyó. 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 Jìyóbá.
Yo, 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 yo,
Jìyóbá. Jìyó. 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 Jìyó.
yo, yo, yo.
Èmi ò mọ ohun sọlá.
Èmi ò mọ̀.
Èmi ò mọ ohun mèrè.
Èmi ò mọ̀.
Ọ̀gángan.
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 Oyè.
Ibi tí bá ti bọ̀ pẹ̀lú wa.
Ọ̀gángan.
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 Ibi tí bá ti bọ̀ pẹ̀lú wa.
Èmi ò mọ ohun.
Èmi ò mọ̀.
Èmi ò mọ ohun.
Èmi ò mọ̀.
Ọ̀gángan.
Ọ̀gángan. Ọ̀gángan. Ibi tí bá ti bọ̀ pẹ̀lú wa.
Ọ̀gángan. Olóyè ayẹyẹ bàbá. Ẹ kí mọ́gàjì.
Ibi tí bá ti bọ̀ pẹ̀lú wa.
Èmi ò mọ mọ́gàjì.
Èmi ò mọ̀.
Èmi máa mọ òṣè.
Èmi ò mọ̀.
Ọ̀gángan.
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 Ibi tí bá ti bọ̀ pẹ̀lú wa.
Ọ̀gángan.
Ọ̀gángan.
Ọ̀gángan. Ọ̀gángan.
Bá ti bọ̀ pẹ̀lú wa.
Ó ní wọ́n máa bèrè lọ́wọ́ mi bó ṣe jẹ́.
So, ladies and gentlemen, I want all the trustee members and their wives and all other members to join us.
Gbogbo ayé ló ń bèrè lọ́wọ́ mi bí mo ṣe yọ ṣẹ̀ṣẹ̀. Walex. Gbogbo ayé ló ń bèrè lọ́wọ́ mi bí mo ṣe yọ ṣẹ̀ṣẹ̀.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face.
Face TV wòsùwòbí.